Ètò olùjọba Akínbọ̀dé, mo kí Akínbọ̀dé, ilẹ̀ ta sí, ilẹ̀ ta sí sẹ́yìn, mo kí yín o, ẹ lè pa o, ojú mi tó bẹ́ẹ̀ o. Ẹ tàkànnà, mo kí yín o ṣe, mo wá kí ṣéèkù wa mufti. Mufti, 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 mufti. Èyí kó máa jẹ́ ti ọ̀tẹ́. Mo kí yín púpọ̀. Ọlọ́run tó lọ yìí náà níbo tó ní jẹ̀mọ́? Ìlọrin náà tó ní wá.
Allahu Akbar.
إلهي مقر العلم.
Mọ̀kárù méjìlì.
إلهي مقر المجد أرض الولاية.
Ìlọrin gẹ́gẹ́ ni máa ń gbé.
Ó ní máa ń gbé.
Ìlọrin gẹ́gẹ́ ni yáyì gbé.
Ẹni yáyì ń gbé.
إلهي مقر الفضل أرض الولاية.
Fọ́ọ̀tì. Àrùn olùwìláyà
ومنهل فقه
Bẹ́sẹ̀ bá dàrú, Ìlọrin ni wọ́n ti tó.
كم فتى منه يشرب.
Mo kí bàbá mufti.
Bàbá kì í.
Mo kí ẹ̀jẹ̀ ọkọ̀ ní sùn ẹ̀yìn àfẹ́ ẹ̀jẹ̀ máa gba tara wa. Báà fò bá gba tara wa ẹ̀ ṣàgbákọ̀ọ́ tí ò kéwú. Gbogbo ẹni tí ò bá ti mọ nǹkan lè áhùn ní àádá. Kí sì ní ọjà gba tara bàbá lọkùnrin pé nǹkan ní kó ní sùúrù kó dákun dákun torí Ọlọ́run.
أحب إلهي وهي باردة عالم.
Ìlú sọ̀rọ̀ á níbi.
إليها الهدى والعلم والفضل ينسب.
Òfin òfin gangan ló jọ kó òfin. Èmi mo sọ ní òfin. Bẹ́ẹ̀ bá ní òfin gangan lẹ́sẹ̀. Senior Advocate of Nigeria.
أحب إلهي وهي باردة عالم.
Sábà tí ò jágbá tara wa, mò ń bá akíwà dígbò. Òòrè ẹ má jà tàn máa fi òòrè lágbájá kó jẹ́ tèmi kí tèmi ó jẹ́ tiẹ̀. Wọ́n kù ní àtọ̀rọ̀ ayé pọ̀ tó dáadáa. Area of specialization wa ká fara mọ́.
Ká fara mọ́.
Ta ló lọ́rọ̀ lágbájá ni wọ́n sọ lọ? Ta ló akọ̀yà láàrin wọn tó lè bá akọ̀yà? Àyàn ọ́.
Wọ́n lọ síwájú.
Òde táwọn ta ló ní ìtù tí ó dáàbò bá bá mi jẹ́ àtìwọ́ sáré jájọ láàrin. Bẹ́ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ yóò kẹ́ni olódòdó.
Bó ṣe yẹ kó máa rí nù.
Nǹkan àdàpọ̀ tó di wàhálà nù. Wọ́n bí ká ti yẹjú ìyẹn o. Bàbá ara mi lòdì kan tó ní. Mo bá ní wọn bá pàdé àwọn afá wèrè. Ojú wọn bá ní kókókó. Ní a bá kówó jẹ ní kò lẹ̀.
Owó tápa.
Kálíbà ṣe lọ́tọ̀ọ̀tọ̀. À òkúta dà bá.
Wọ́n pa owó tí wọ́n lọ, wọ́n
Èyí à bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà lọ. Bẹ́ẹ̀ yìí náà dà.
pa owó tí wọ́n lọ.
Wọ́n ní kí n ṣe tèmi lọ́tọ̀. Àwọn wá wọ́n ṣàṣìkò fá wákàtí 5 àti ọ̀rọ̀ tí kàn mí. Wọ́n á gbà báyìí, wọ́n yà báyìí. Ẹnìkan kan dìde ní bàbá yìí wọ́n fẹ́ sọ pé 2 million. Ẹnìkan wá, ẹnìkan three, ẹnìkan fún mi ní mọ́kà. Àwọn aláàlẹ́ dàpọ̀ wá.
Ṣé ti yàrá bí?
Ṣé bàbá dàpọ̀? Ṣé wàá kó owó lọ ni? Ìyá
إلهي مقر العلم أرض الولاية. إلهي مقر العلم أرض الولاية. ومنهل فقه
Ẹjọ́ ẹjọ́. Gbogbo tí jẹ́ pàdé Ìlọrin ló parí sí.
Ló parí sí.
Ìjọba ìgbàtà àti ọ̀tá fẹ́ parí fánàlì. Àbáṣà kan wá fẹ́ kí ọba àwọn ajé àgbà. Ẹ̀ka ayàdé àgbà.
إلهي مقر العلم.
Wọ́n á fẹ́ kí bàbá.
Fẹ́ kí bàbá.
Ọlọ́run tó ti kú olùkọ́mọ̀ṣọ́ ní kí nígbà tí ń ti ìlú tó fẹ́ wọ̀ yọ tó fẹ́ wọ̀.
Wọlé wa kó lóòlò dáná tó ní ara rẹ̀. Bàbá níbí ìlú wa ti rí i. Bẹ́ẹ̀ bá bá pẹ̀lú wèrè, kò ní tí ìwọ̀ lọ́rin tí ó ti mọ ìyòrò.
إلهي مقر العلم.
Mo kí bàbá wa bàbá Ìgbò. Tí wọ́n sọ bàbá wa ńlá. Mo kí n púpọ̀.
أرض الولاية.
Mo kí n gan o. Àwa yìí lájọ wà ní Ìṣàgámù lóde òní. Bó lọ bẹ̀.
أهل الولاية ذريعتي.
Ẹ má wà mí ká Ìlọrin, inú Ìlọrin lèmi kó sí.
وهم إليه وسيلتي.
Tí bá sì lẹ́mi ní sí Ìlọrin, ẹgbẹ́ bá wọn dúró mọ̀. Màmá bàbá àwọn ọ̀dẹ wa ní ti bí ẹ.
أرجو بهم أعطى لدى بيد اليمين صحيفتي.
Mo kí Sheikh wa Khalifa ti ní ẹ̀bùrà. Ṣé wò ní káwọn? Ṣé Abdulkadir mo kí yín. Alufulani mo kí yín, mo kí bọ̀rọ̀ kìíní ní ìjọba bọ̀rọ̀ kìíní kò jẹ́ gbogbo ló jẹ́ wàhálà àwọn mufti ní kápá rẹ̀ lẹ́kọ̀ọ́.
أهل الولاية ذريعتي.
Mo ká ìlú láti lọ sí. Mo wá kí bàbá wa láti òun. Bàbá ṣé mùsùlùmí sí láti òun? Àwọn ní ẹbí wọn.
Allahu Akbar.
Bàbá àgbà, bàbá Àlàbí. Bàbá Àlàbí lọ́dọ̀ òun. Gángan. Òun láti wá kọ́ sàbújá. Abájọ ọmọ náà kó wá ní ẹ̀kọ́ fẹ́ pa àwọn. Nítorí pé wọ́n gbọ́dọ̀ gba ẹ̀kọ́ wa ní ẹ̀ bá ti lọ bẹ́ẹ̀ dáko. Ní lọ bí 30 ọdún sí 30 ọdún sí. Mo lẹ́yìn tí darúgbó ló tẹ́ mi lọ́rùn.
وهم إليه
Bàbá tí ìbá mi yìí rẹ̀ tó sára ní onírúurú sùn tí lè mú.
وسيلتي.
Ẹ̀kúsá ẹ̀kúsẹ́ o. Èyí tó ní bá àti pé àwa la ní nílẹ̀ Haúsá ní àná. Àwa la ní bí. Bẹ́ẹ̀ bá rí mi sùn kó mọ̀ bá ní kọ́ńpáàdì ẹ̀ ṣe ọmọ bàbá mi ló kọ́. Kò sẹ́ tó tó kó lé akọ́nù òbí bàbá wọn náà.
أرجو بهم.
Tó wá jẹ́ sí ìláyà wọn. Inú wa sọ̀rọ̀ lálẹ́ àná. Wọ́n ní àwọn mọ́sálásí àwọn tó ń ròyìn fún mi. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n tàbá ti rábà ní bàbá náà wò. Wọ́n ní wàá bá wọn tọrọ lọ́dọ̀ yìí pé àwọn fẹ́ káwọn méjì fẹsẹ̀ tẹ́ lórí. Ìjọ wà látara. Àṣà àwọn ẹni kí ìfẹ́ padà. Ibi tá a fẹ́ lò tẹ́lẹ̀ lọ́dọ̀ máa yẹ kó mi ẹ̀ bá wà.
الله. أرجو بهم.
Ẹ̀yin lẹ lé àwa bí padà.
أعطى لدى.
Mo ti ẹ̀sọ́ fún mi lálẹ́ àná lọ ní tùtẹ́ lálẹ́. Pé òun wà náà bá ẹgbẹ́ dákun, àáfẹsẹ̀ tẹ́bí kí wọ́n ṣàdúrà sí. Àsọ̀rọ̀ tí ní ìgbà láti wá jòkó, ó ti àpò àdájọ́ àtàkùn tá a sàrò díẹ̀ díẹ̀ àpàdé sí lára ni. Ẹ kú sẹ́. Ọmọ rẹ̀ mo kí o yẹn fún àdìkọ́ ojú ti pọ̀ ẹ dákun mo kí o wù yín torí àsìkò náà.
بيد اليمين صحيفتي علامة
Àkùlẹ̀.
علامة شكر المريء.
Àkùlẹ̀ ẹ̀ bàbá wọn, ìyá bàbá kan ló bí ẹ.
إعلان حمده.
Ẹ sá ń pẹ́ wọnú ara ni.
Àwọn ẹlẹ́mọ̀nà lọ.
Bẹ́ẹ̀ ni.
فمن كتم المعروف منهم فما
Bàbá wa lẹ́tẹ̀lẹ̀ kí iṣẹ́ Ọlọ́run, ẹ̀sà Ọlọ́run, bàbá dábì ẹ̀kọ́. Wọ́n gbẹgbẹ́ lọ́wọ́ padà. Bó lọ wí.
علامة شكر المرء إعلان حمده.
Mo kí bàbá wa lẹ́ńdí à.
فمن كتم
Ẹ̀ ṣe òṣèlú sọ̀rọ̀ lọ́rọ̀.
المعروف منهم فما شكر.
Ẹgbẹ́ kejì. Ẹgbẹ́ kẹta. Bàbá ìsàlẹ̀ kòtò kó lẹ́wọ̀ ẹjẹ́ máa rí.
صديقي نال خيرا.
Wọ́n kí wọ́n sọ fún ọlọ́fà. Àmì ìrù mi nìyẹn. Wọ́n tún wá jẹ́ tí wọ́n bá jẹ́rọ ọ̀fọ̀ ńlá. Ẹ̀nàró yàwó mẹ̀kúdí. Mẹ̀kúdí wà yàwó bá. Mo ń sọ bàbá tí mo lẹ́nu tó nàró tẹ̀ wò. Ó wà mẹ́ta ara wọn. Pẹ̀lú éèjì yìí bẹ́ẹ̀ báyìí tó Àgùkò tàgbà mọ́ sí ránṣẹ́ ni. Bọ́ọ̀bà jíròrò ọ̀fọ̀ lọ́fà ńlẹ̀ wò.
علامة شكر المريء إعلان حمده.
Bẹ́ẹ̀ kí wọ́n kì í ní ọmọ wọn dáadáa. Ẹ̀yin náà
فمن كتم
jẹ̀mọ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ kí mo gbọ́ mi ọ̀rọ̀ tí ó gùn ní.
المعروف منهم فما شكرا.
Ọ̀hún tí ọ̀rọ̀ mẹ́ta bàbá bàbá tó bí mi ní. Ẹ̀gbọ́n lè mi sọ ọmọ Ìlọrin kó wá wí. Ọ̀ nílẹ̀ Alájí àgbà ọ̀ní kò kọ̀ mí bẹ́ẹ̀. Ọ̀ wá dàgbà jì ọ̀ní kò kọ̀ mí bẹ́ẹ̀. Nsọ́jà bá wa má gbà lọ́rùn. Bóyá mi ká kọ̀ bí wọn.
ومن
Ẹ wo ojú wa síra wọn.
الرزية أن شكري صامت.
Bẹ́ẹ̀ ni.
أما فعلت.
Bàbá náà sọ mí ní àìrùn wúrà náà. Bàbá náà sọ mí bẹ́ẹ̀. Kí máa jẹ́ ojú àwọn àfa ẹ̀yinjú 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 ẹ̀yinjú.
أما فعلت وأن برك ناطق.
Kódà wọ́n tún fún mi lóye kẹ́tì padà wá wù nílò bàbá tó fún mi lóye náà. Náà.
ومن الرزية.
Àṣùkìrù ẹ̀gbọ́n bọ́lá láti dọ̀rọ̀ gbogbo báyìí.
نعم.
Tọ̀sọ́kùrù lẹ́nìmọ̀ wọ́n ìzàhárù ha ájàkiri àwọn òun nísì. Kí ni tí ọpẹ́ tẹ̀ kó wá sí? Ẹ̀ kò bando. Bando. Ẹ̀gbọ́n. Tọ̀sọ́kùrù nẹ̀ẹ́mẹ́tì wọ́n ìzàhárù ha. Káyọ̀ ọkọ oníkan ṣe kéèyàn kọ́kọ́ yàwòrán ọpẹ́ sọ́kàn náà.
Bẹ́ẹ̀ni.
Mo ní tí ń bọ̀.
Mo ni mo ti ń bọ̀.
Èmi tí mo ń sun ẹní kan tí mo ti bá yẹn sun orí bẹ́ẹ̀dì ní àkàtà àjọ kọ́ mọ́ra wa rí.
Èmi tí ń sunlé ọ̀rẹ́.
Èmi tí mo sun ní ọ̀rẹ́ rí. Èmi tí ń jẹ́ ń jẹ kù fún rí.
Èmi tí ń ya sọ́wọ́.
Èmi tí wọ́n lé jáde rí.
Èmi tí ń lé jáde kájí ajá. Ẹ̀dùkọ́ ẹ̀dùkọ́ ẹ̀dùkọ́.
إذا ما نظرنا في بداية أمرنا.
Wájú àgbàlagbà lẹ́wà. Bàbá mi, kéèyàn má lè yàwòrán orin sáàmì yóò ya kànúdù. Ìdáná nàzọ́nà.
إذا ما نظرنا في بداية أمرنا.
Bàbá, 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 ẹ ti sin owó òde rí bẹ́ẹ̀ yìí. Èyí bẹ́ẹ̀ ní tèmi kalẹ̀ àbórí yín fẹ́ dàrú ni. Ta ló kúrò wọ́n ti ń kò nípò?
نرى أن الشكر واجب لربنا. نرى أن الشكر واجب لربنا.
Àbẹ́ ẹ̀ lọ lọ rí. Ìdáná nàzọ́nà bẹ́ẹ̀ ká wo àná. Bàbá wa ní ìsàlẹ̀ kòtò tèmi fi ṣe agbájá kí báyẹn jánu. Ẹtí tí o bá bàjẹ́ ní kò lè mọ iye oore. Bí mo kọ̀ ní kí n fẹ́ sàdìgbò, èmi ò jọ dá mi padà sípò àná. Ọ̀wá ń bẹ́ni tí ò tó ọjà, aṣọ yìí lẹ́yìn fàyà yóò sọ ní inú òbí tiẹ̀ nì. Ìwọ gun Lexus 350 million. Ọ̀wá ń bẹ́ ní kẹ̀kẹ́ jà yóò kàn jẹ ọdún mọ́tò rẹ̀ ni. Kò ní fọwọ́ kàn ọ́. Ìpayà mọ́tò yóò pa ọ́.
نرى أن الشكر واجب لربنا.
Bàbá mi.
نرى أن الشكر
Bẹ́ẹ̀ sọ máa ń dákẹ́ bí omi adágún yìí. Bẹ́ẹ̀ bá kọlù yìí yóò tọ́ ọmọ tó jùlọ. Mo kí Pọfẹsọ Aláwọ̀fẹ́.
نرى أن الشكر
Ansarudeen nílùú wa ni mo lọ ní Àgọ́sàsá.
Bẹ́ẹ̀ni.
Bàbá kọjá ní ìlókò làájà sápá báyìí. À ń lọ Àgọ́sàsá nù.
Ìjà wọn.
Níjà àwọn ni mo wà níbẹ̀. Tàlọ́ wọlé wà ní chief wọn mú yín. Àwọn wà láàrin ìmọ̀mù ilé wálé o. Kí fún àná àkànnì nàbà bẹ́ẹ̀ ṣe tẹ̀ sí mi náà. Mo wá sọ lójú aago mo lẹ́yìn ẹ̀kọ́ sẹ̀mí lọ́wọ́.
واجب لربنا.
Àgọ́sàsá. Ìlú Sokopao. Ẹ̀jẹ̀ kò ní Sokopao. Ọmọ Àgọ́sàsá ni.
إذا ما نظرنا في بداية أمرنا.
Wọ́n ti wà wá nígbà tá a bá sọ̀rọ̀. Ẹ̀ tí ń rìn kásàgbẹ̀ ẹlẹ́gbẹ̀rún ìwé. Ìtí wọ́n fẹ́ kà wá ti fojú kan ti àná rẹ̀.
نرى أن
Bàbá wọ́n ìzàhárù ha tó o bá ya àwòrán orí Ọlọ́run sọ́kàn tán. My Lord, wọ́n fi hàn ayé kọ́lọ̀ ń ṣe é. Àwọn ọpẹ́ kan bẹ lọ láàfin dù, ọpẹ́ kan bẹ ara láàfin dù ní náfìlà, ọpẹ́ kan bẹ àsìkí láàfin dù. Ọwọ́ alówó táwọn tẹ̀sán bá gbọ̀rọ̀ láti bí ìrẹ́nu ọ̀nà náà máa dú sáwọn èèyàn láàárín. Ẹnu tó pọ̀ tó bá kún ẹnu rẹ lọ fi ní jábọ́. Gbogbo ẹ̀ láti bá ti fi orí olè ní bá ń tẹ́lẹ̀ mọ́ gbọ́dọ̀ máa lọ.
ولو كان يستغني إذا ما نظرنا علامة شكر المرء إعلان حمده.
Ẹ̀fẹ́ gbọ́dọ̀ lọ́gbọ́. Ìyẹn tó kọ́. Bàbá àgbà, mo kí mo ti rọ́ọ̀kì mo ní ìgbà tẹ́ ẹ bá wọlé mo kí ẹkú àbọ̀yè, ẹkú àbọ̀yè, ẹkú àbọ̀yè, ẹkú àbọ̀yè. Ẹlòmíì lè nílé wá lòdì ní ìsìn yóò máa gba abẹ́rẹ́ lọ́wọ́. Wọ́n wà ní kí ló dé wá ní wọ́n fa mí sí láàárín. Kí ló fún títí ń gba abẹ́rẹ́ kò bá kúrò owó gbà láyé ni. Ọ̀rẹ́ kọ́ sórí ikú. Báwo ló ṣe fún? Bàbá ó burú ju apá ara lọ ní dáfẹ́. Ẹ dákẹ́ ẹ farabalẹ̀ fún torí Ọlọ́run.
علامة شكر المرء.
Bàbá àbúrò rẹ bá sọ̀rọ̀ bá kọ́ lẹ́tà tí wọ́n dá dúró fi sẹ́. Wọ́n wá dá àbúrò dúró. Wọ́n fi lẹ́tà bá wá dé padà ẹgbẹ́ dá àgbà òsì ní ẹni wọ́n dá mi dúró nígbà mo sọ́tọ́ lọ́wọ́ wá gbà ńkọ́. Máa mú mi ní kọ́kọ́rọ́ mọ́tò fẹ́ pààrọ̀ mọ́tò mi, mo ti sọ Ọlọ́run òsì gbà tó bójú ti tì í nu. Èmi tó ní wàhálà sọ fẹ́ kọ́ ọdún ọdún ènìyàn wọn ní kó ọdún tí ó bá lè lọ́kọ́ ọdún ọdún ní ìsìn. Ọlọ́run mọ ìyẹn ẹ̀kọ́ kan tí yẹn àwọn òkú àjọpọ̀ mi.
علامة شكر المرء إعلان حمده.
Èyàn máa ń polongo ọpẹ́ ni. Ẹ̀sìn mọ́tò ní polongo ọpẹ́. Bàbá oníkan polongo ọpẹ́. Bàbá wa àbúbọ́dọ́wà wọ́n polongo ọpẹ́. Bàbá ayẹyẹ èmi náà polongo.
Bẹ́ẹ̀ni.
Ní máa ń ṣèlówó, mo máa ń náwó tẹ́lẹ̀ máa báyìí wọ́n ní kí ló dé wọlé. Tí bá fẹ́ tọ́lọ̀ bá fún mi kọ́.
Bẹ́ẹ̀ni. Báwo ni wọ́n polongo sí ọlọ́run jẹ́?
Kẹwàá ni wọ́n fún iná ọmọ kí ó mẹ́ta yàrá nírú òní. Ẹ mọ̀ ní padà sẹ́yìn mọ́. Ẹnìkan fẹ́ sàlónì ẹ fún àwọn ọmọ kí ó kéèké kó bá kéré àṣẹ. Mo ní mo retí sí dábàá kéékèèké. Ló bá yà sí ẹnu rẹ̀ lọ́rọ̀ pọ̀, àwa lọ yẹ̀ jẹ. Ẹ̀yin ọmọ ẹnu mo retí ní dàgbà gbà wúwo.
فمن كتم
Máa ń kàtà mọ̀ màálù.
معروف منه فما شكرا.
Ẹ̀fọ́ ti fi ọjọ́ náà pamọ́.
Ó fi pamọ́.
Máa ń ṣàkárà kò dúpẹ́ náà nù.
Bẹ́ẹ̀ni.
Kò ní tó stop ẹ ìlú mo nílé. Bẹ́ẹ̀ bá kí wọ́n jọ́ rẹ̀ ní tààrà o. Àwọn oníkan lè jẹ́ ìlú fún àwọn ọmọ ká. Ẹ ti wọ́n kò ní kò ní sínú kò ní kàmí lóògùn. Ọmọ ní ọ̀rẹ́ èyí tó lọ tó ṣe yìí. Kọ́dọ̀ yàrá tí ń sùn ní ẹgbẹ́ mi là á forí hàn. Má fi wọn lórí ikú. Ọ̀fọ̀rọ̀ wọn lórí òtútù rẹ ní ó pa á.
إذا ما صديقي
Tọ́pù ọ̀tá rẹ. Oríkìrì bá dùn yàn.
إذا ما صديقي
Àwọn náà pa ọ̀rẹ́ bàbá wa ní ìkọ̀ní lánàá.
Bẹ́ẹ̀ni.
لا
Wọ́n wá sáré lọ́ra àgbàdá mú. Àwọn kò fún ọ fún bàbá yẹn náà. Wọ́n fún ìlú wọn. Tí èèyàn bá ṣe délé ẹja sọ, wọ́n wá ra nǹkan tá a mú. Mo lọ́kọ̀ ẹ̀ ó lọ tí ń bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ tá a gbé fún ọ tí ìbá dé bì kan.
نال خيرا فخانني فما ذنب عندي.
Bàbá ẹ ṣe nǹkan tí ò wúlò. Wọ́n fẹ́ dúpẹ́ nínú òun wa lọ́ra mọ́sà. Tàbí bẹ̀rẹ̀ tó wọ́n jẹ mọ́sà. Àwa lọ mọ́sà àti ṣúgà. Ẹ ẹ fòrè hàn lónìí. Ẹ fi oore hàn kọ́nà ń ṣeun. Ẹ ti wọ́n nínú nǹkan tó pọ̀ tí ò parí lòdì. Ọkùnrin ẹ mọ ẹni tó dá lóko tó fi wó ni. Ẹ mọ̀ ti dá lóko báyìí. Ẹ mọ̀ ní òkè mọ́ni. Ẹlòmíín dàgbà ọjọ́ orí kò dàgbà kò bẹ́ẹ̀ ti dàgbà kò yìí. Bó ti dàgbà àwọn tó ní tó ń ránṣẹ́ bọ̀dẹ́ bá kọ́kọ́ kọ́rọ́ lọ́wọ́. Bọ̀dẹ́ ìyẹn bí àmàlà ká fẹ́ jẹ yìí.
Bọ̀dá ìpínlẹ̀ àyè ìgbà níyà jẹ. Ẹ lọ sun ẹran ọdún, àbúrò mi ó pẹ̀rẹ̀, ẹ̀gbọ́n ní ọmọ fún. Ó kú wọ́n ṣe yẹ tiẹ̀.
نال خيرا فخانني.
Ẹ sọ̀rọ̀ mínísítà, ẹ sọ̀rọ̀ sẹ́nítọ̀, ẹ sọ̀rọ̀ pẹ́lẹ́, ẹ sọ̀rọ̀ gọ́ọ̀nà. Ọmọ wo lẹ́kọ̀ọ́ ọkọ̀ yín lọ kí ní tèmi fẹ́ yé o? Nítorí bàbá rẹ̀ ń gùn lẹ́ ń gùn. Bàbá wàláì káfí tẹ̀tẹ̀ kò sọmọ ẹ̀dá àlefẹ́ mọ́ Nàìjíríà báyìí. Torí tí bàbá tiẹ̀ da kíní bò mọ́lẹ̀ tí pé tí wọ́n nìkan ní ìgbàgbé lọ làwọn fi kúrúsẹ̀ káàkiri ayé. Tọ́lọ̀ bá promote wa ní lẹ́kùn rẹ̀ kí láti wọ́n náà. Ẹ̀yin ní bá sọ̀rọ̀ àti ẹ̀fìn ẹ̀ máa wo mí.
نال خيرا فخانني.
Bó lọ rí.
فما ذنب عندي للذي خان أو فجا.
Ẹ jẹ́ ń fò, ẹ jẹ́ ń fò, ẹ jẹ́ ń fò. Ẹ kí n fò kí n bá débi tí ìlọ nísì. Bẹ́ẹ̀ ni, kí n fò. Bẹ́ẹ̀ bá débi tẹ́ ní ìdàgbà mo fẹ́ fò. Kí wàá ní wàá ṣe tí òbí wá lu ọkọ̀ náà rẹ fẹ́ àlè sáà. Ẹ̀sà dáadáa tẹ́ ń ṣe náà fi dìré ẹ má padà o. Bàbá mi ò bá ti dúró yìí, bàbá wa ni ẹ́. Tọ́ba mú 20 billion lọ́wọ́ pẹ̀lú àbùkù. Òtítọ́ wa kọ́ kú ọlọ́kan. Ẹ bá nígbà tí bàbá fa tí a fa láwà ní kò lẹ́nu. Tí wọ́n fa pẹ̀lú báyìí, akọ ti sẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi sì fẹ́ kí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta tí a bá ń bínú. Orí ẹlẹ́ẹ̀kejì ní tìrì báàsì. Wánì wánì wá wá tí wọ́n ní tẹ̀lé ra wọn. Ẹ sọ wà kò sí báyìí, mo fẹ́ mọ̀ ọ fẹ́ sàkákò. Wá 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 wá. Bàbá ìlú kẹta lọ́jọ́ ni ẹnìkan bá ó bá sọ̀rọ̀ kan ọ̀rọ̀ àgbèrè bàbá wá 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 tó ṣe kúrú lábẹ́ kánóbì báyìí ń sá lọ lógbó ni.
Bẹ́ẹ̀ni o.
Mo wá dìde sọ́dọ̀ nígbà tó wá dín ẹlẹ́sẹ̀ mọ́ wá ní ó tán náà rẹ̀. Kí ló ń ṣe dáadáa ni ẹ máa ṣe lọ? Gbogbo tá a ní èsì tó tó wàhálà. Ìmáàgùn yẹn, èmi ò rí màtó lè gùn yẹn. Tí àtọ̀ kẹ́tọ̀ fi ń sakọ́ sí ẹnìkan ló kọ́. Wọn lóò fún hàn ní, ó ní má jù ọ́ lọ lè kọ́. Gbogbo àfáà lónìí, à ń jí ìyàwó ni ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ la kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àwa tún à ń dìbẹ́lọ́pù ẹ̀ ní. Ọ̀rọ̀ ìta ní àjọ kéde sọ̀kọ̀ lọ́pọ̀lọ́. Mélòó tiẹ̀ sí wọ́n jíjẹ nìkan kọ́ kàfẹ́ lójú ni. Látòrí káàdá sáàdá kọ́ ni. Ìmọ̀mú náà ilé mi kan ti tẹ̀ ọlọ́wọ́ àdàkọ́ ni. Àmẹ́ni tí ó kọ́ ọlọ́wọ́ fún hàn, ó fi àwa hàn. Òun lọ fọ́ sọ pé àfa àwọn nìkan náà àfa àwọn irọ́ ló pa. Tíra àfa àwọn nìkan kọ́ ké. Tíra tíra náà àfa yẹn tó àbá náà wọn ṣàdúrà fún ọ níbi tí a bá wà náà. Ẹ dákun. Alẹ́ sá bàbá táwa ṣe dáadáa fún wa kì í. Ká ṣe dáadáa lásìkò tó yẹ ká ṣe é. Ọ̀ fún yẹn lẹ́ran ọdún. Ó ti wá wà lọ́sítà láàárọ̀ ọjọ́ lórí. Bọ̀dá ara yín kọ́ lébi tí ń bomi lọ. Bàbá fún wa ọ̀run ni ó ti jẹ. Al-ihsan fil qasdi. Bàbá jẹ́ ká mẹ́ta péré sí mẹ́rin. Kéèyàn ó fi ọkàn rẹ̀ àníyàn rẹ̀ sí níyà. Kó fi àníyàn rẹ̀ ṣe dáadáa. Àníyàn ló jáde pé tí ìgbà inú yóò dọ̀tí sí yàn. Apàdé láti òun níbi kí ni bàbá wa Sanusi táwa sọ pé òun ní bàbá. Owó tí àdìgbò náà lójú àgbo. Ń gbọ́dọ̀ sọ ilé ẹgbẹ́ mi nìkan ìfẹ́ nípa sá lọ. Àníyàn yìí dáa ẹ̀ jẹ́ ìwà pé tẹ́ pàtó kọ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ síta ẹ̀ tí ì kú iṣẹ́. Olùkọ́ táwa ayé bá yìn ìwà yín ní yìn ní sí báyìí. Ẹ̀jẹ̀ pọ̀ ní ẹ̀tọ́ dá bára wa lò. Èmi ò sáré kí dàbí onítọ́ wọn náà mọ̀. Ìjọ tẹ bá ti rí ẹ páàsì ẹ̀ sí mi. Ìjọ tẹ̀mí náà bá rí màá fi lọ yín. Ẹ̀yin àfa àwọn apá kọ́sítọ́mù ara yín lẹ́yìn ẹ̀ẹ́dọ̀ sí òfò.
Èyàn kàn mú ọlọ́lẹ́ ọ̀rẹ́ rẹ tó lówó ọ̀sùn tó gba nọ́mbà rẹ̀ ọwọ́ àpẹlẹ́yìn tọ́ba ní bára tó tọrọ ọ̀ ìjọba ní tó ní nǹkan. Àníyàn nù. Al-ihsan fil qawl wal-fi'l kó tó bá lónìí. Ẹja fi gbọ́dọ̀ tó dáa bára wa lò. Bàbá tó ti lọ bẹ̀ yẹn, ẹ̀yin lẹ bí wa. Àwa àfáà la wà níbi tá a pọ̀. Àti tara wa síta fún àti òtún àwọn tí ń wú wa lódó. Ẹja fi gbọ́dọ̀ tó dáa bára wa lò. Ẹ má jẹ́ àkọ́ra wa pẹ̀lú gbọ́dọ̀ mọ́. Kí n bá pé bàbá wa sàbẹ̀ kòtò bàbá mi lọ pé tí wọ́n ní ẹ́ lùkọ́ ìwálé àyè ẹ̀yin lẹ́kọ̀ọ́ yìí ọ̀ ìmọ̀ kókó ló kọ̀ mí ni akí àfa àwọn ọ̀fà. Ọ̀nà bá lọ ṣe dénú o. Sẹ́pẹ́ Olúwa ti kò bá náà lọ. Akí àfa àwọn ọ̀fà tí ó sọ̀rọ̀ ní ìsìn. Ọwọ́ alẹ́ ẹ̀pẹ̀ mi ní hẹ́ ṣèkú wọn nìkan lọ dúró. Ìyẹn púpọ̀ náà máa lo hẹ́ fún o. Ẹjọ́ ẹjẹ́ àlọ́ kọ̀ǹfà ẹ̀sìn jẹ́ àrí oore tó wà lára ara wa. Ń tẹ̀ fi kọjá lọ. Oore tẹ̀ ní lára gbogbo wa yìí, a gbọ́dọ̀ mọ́ da oore padà fún yín. Ẹ̀já ló gbọ́dọ̀ tó dáa. Kálọ̀ gbọ́dọ̀ tó dáa fúnra wa fún káàsì fil amal wal qawl. Ẹ̀já iṣẹ́ tó dáa pẹ̀lú ara wa. Dáadáa tẹ̀sán ni ẹ má yí padà. Dáadáa tó dáa ni ẹ má ṣe kí ni ẹ má yí padà. Bàbá ọlọ́run àkókò olódodo àwọn náà olódodo náà gbàtó ẹ ẹyin nu ẹni fún ayé pẹ̀lú àlàáfíà tó bá pẹ̀lú wa ní òkúrọ̀ ẹ̀ka lè tẹ́ ẹjọ́ lódodo bàbá olódodo ẹ̀yin náà olódodo ẹ̀sùn ẹ̀yìn náà sí torí apá apá láìpẹ́ ẹ̀sùn ìtọ́ àrọ́wọ́tó wa ní ẹwà àrọ́wọ́tó wa.
فلو كان يستغني عن الشكر ماجد لعزة فضله أو علو مكانه.
Ẹ̀dùnkún dáadáa ntọ́ bí ọ̀pá yín nìyẹn o. Nísìnyí àwọn ọ̀pá ẹ̀ ń dúpẹ́ òde olóde ń dúpẹ́ kágbówó di ara yín afárá tẹ̀ ẹ̀ dá kọjá tẹ̀ fi pé ọdún yìí gbogbo ẹ̀ náà kọ́ ló lọ́ọ́ tìrìnrìn bí ọkọ̀ ẹ̀tẹ̀ ẹ̀gún ẹ̀tẹ̀ kòtò ẹ̀tòkúta ọwọ́ ẹ̀ lójú Ọlọ́run ò pa yín. Èló lẹ́yìn fi dúpẹ́ látòrí 10 million. Ẹ́ ìṣirò lọ́rin o Àbújá náà ọ̀dà látòrí 40 million.
لما أمر الله العباد بشكره
Bàbá mi ní ẹkọ sí àyè. Bàbá mi ló ní ká dúró ní àyè.
فقال
Ẹ̀yin agbada ẹ má bẹ̀rẹ̀ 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 bàbá yọ̀ lẹ́yìn lónìí.
اشكروا لي
Rárá sọ̀rọ̀.
Ẹ̀wọ̀n jẹ́ kó mọ́jọ súnmọ́ ẹjùkọ́ ẹjùkọ́
أيها
Nínú tí bàbá fẹ́ kí ká má darí ètè yẹn.
ẹjùkọ́ yín márùn.
Ọlọ́run ti gba nípa ọjà ká máa gbó ìmọ̀lẹ̀. Mo bẹ́ẹ̀ nìkan jájọ́ ní kí mo lòdì olólòdì àwọn ọmọ bàjá. Ó fẹ́ gbóòórùn ẹnìkan bí ọ̀rẹ́ mi ò tọ́ wá dákúlẹ̀. Wọ́n á bẹ́ ìwọ ìwọ dákẹ́lẹ́ nu rẹ̀. Ó ní tí ó fún ọ lónìí bẹ́ẹ̀ lọ́ọ́ ti sanwó sùkú ọmọ. Tó o bá ní màtọ́ ọ̀gá ó náà ká pẹ̀lú owó ẹjọ́ tí wọ́n ra yín ni. Ẹ̀sìn náà tí òkè kú yẹn náwó kálámù. Ramadan ní bọ̀ ìtura fẹ́rẹ̀ mi nìkan àwọn kò ní lọ́rọ̀ alọ́jà. Wọ́n lọ pàrọ̀ àràfà lẹ̀ lè Jèsè lẹ́ràn ni. Sọ lówó bá fi ló kù jẹ́ bẹ́ẹ̀ ni. Àbórí rẹ̀ pé ní sọ lówó lọ́ ni. Bàbá nínú ta kéwù tíra Abubakar, Umar, Usman, gbogbo alẹ́ yóò rí òfin gan. Olórí gbogbo àti rìsáàlà lóòótọ́ ṣùgbọ́n tó kún lọ́wọ́ náà tó lọ́ọ́ ní orí sẹ́yẹ̀. Èyí máa bá òye tó bá ga ẹnu ẹ̀ka ó kalẹ̀ dáadáa, ẹ̀ka ó kalẹ̀, ẹ̀kéwú ẹ̀kéwú ẹ̀tún wá ṣe níbi owó ẹ̀ bá yẹn kò sí problem. Àmì màá ní ẹ̀ akẹ́kọ̀ọ́ lẹ́mu olówó ẹ gbàgbé ẹ̀ gbogbo kókó tó bá dáa tó lò wá sọ̀rọ̀ ní ẹ̀yọ́ gbẹ̀kẹ́ ìlè bàbá àti owó náà wọ̀ náà àná rẹ̀ ní sàánù ẹ̀ ọmọ ìdààmú ni. Ẹ̀jẹ̀ pé tó náà sàánù àbá náà ìgbà àbá tó wà ta lówó olówó Àgbẹ̀lẹ̀ tàbí ẹsẹ̀ 2050 làwọn ń ṣe yáyáyá. Àwọn ajẹ tó lóko ò lè jẹ. Àwọn àjòkó. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sìgá. Èló náà gbé kalẹ̀. Ẹ wá sọ sí mi létí. Kò dìjà.
Àwọn náà wo fídíò wàlímà Ìmáàmù Sàgánà ní Ìlọrin jò.
Ẹ̀hẹ́.
Ẹ̀rọ pé nílọrin ga wọ 25 láì.
Ẹ máa ní ẹ̀sùn mọ́ mi.
Òṣogbo tó lè dẹ́rù bàbá báyìí.
Àwọn náà lọ fún wa. Èló lẹ gbé kalẹ̀. Ó parí. Bàbá wọn lọ lọ́rẹ̀ tó lè náwó tààrà ní. Àmọ́ ọ̀gá ọ̀gá ń fa ní ₦10 million.
الله أكبر.
Allahu Akbar.
Ṣé bá a sọ gbọ́dọ̀ tó gbọ́n náà ní?
الله أكبر.
₦10 million.
Wọ́n fúnra wọn ₦10 million.
Mùsùlùmí di ayé àgbọ̀dọ̀ àfa àgbọ̀dọ̀ níláárí ń bẹ tó bá ní ẹgbẹ́ kú báńkì.
أعوذ بالله من الشيطان الرجيم.
Yára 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 má wù má wù púpọ̀ ó yára. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ sálẹ̀ kòtò.
بسم الله الرحمن الرحيم.
Bàbá sálẹ̀ kòtò. Ẹ gbọ́ tó fẹ́ wí. Kí á yà kúrú. Máa ń kiri. Ta ló ṣe léwọ̀?
قل من حرم زينة الله التي أخرج لعباده.
Ẹ gbọ́, ta ló fi ṣe léwọ̀? Ọ̀sọ́ káàkó oníláárí káwọn máa gun white Maldives, white white Lexus. Kí ló ní dàgbà orí kodò? Ta ló ṣe léwọ̀? Ọ̀yà
والطيبات من الرزق.
a sì tó dáa káwọn ọmọ fúlẹ́ńtọ̀ kó níláárí. Ta ló bá ṣe léwọ̀?
قل هي للذين آمنوا في الحياة الدنيا
Láyé ní àwọn tó kọ́ lọ́gbọ̀n ní ẹni tó dáa.
خالصة يوم القيامة.
Tó bá wá nígbà tí a mà àwọn ni wọ́n tún lo tó dáa jù. Bàbá ẹ̀ka wọlé ẹ̀ dáná kò lè dá ẹni agbádá yín Muslims 10 million. Táǹkì tó lè fún wa ní five lẹ́yìn yín.
Tani kí bàbá ó pè wọ́n fún wa ní five lẹ́yìn yín?
Aláàjì sọ ìkíni Adéyẹmọ dà.
Alhaji Ismail Adéyẹmọ, wọ́n ní ká máa bọ̀ wá níwájú.
Adéyẹmọ máa bọ̀. Àwọn dà, àwọn dà, àwọn dà.
قل هي للذين آمنوا في الحياة الدنيا
Bàbá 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 bàbá. Àwọn máa sọ tí o dá tó dá bá àkóso yìí kú ni. Wọ́n àzánná àlékà Kùránì lè tẹ́sítọ̀.
خالصة.
Àwọn náà yìí. Ẹnì ló sẹ́yìn ni. N tí wò lójú yìí ẹ̀ sì bàbá. Ẹ̀ka wá wálẹ̀. Discipline ní dàwọn láàmú. Wọ́n tí mo kọ̀ bí kéwọ́n bẹ̀rù. Gbogbo yẹn ṣe kúrò alẹ́ ẹjọ́ náà kò lè jẹ́ ẹnu rẹ ti gbọ́. Àyè Ismail wọ́n sì lórí rẹ̀ òní. Ẹjọ́ iná wọ́n tàgbàlagbà báyìí lónìí ó ti promotion sí bá. Èló náà gbé kalẹ̀. Ó lè lo òkè sí five yẹn o. Kò sórí ikú bẹ́ẹ̀ o. Ẹ wá sọ sí mi létí. Àbí sọ sí mi létí. Kódà ẹ̀ ní ṣòfò.
آمين.
Bàbá yìí. Òun tí o gba àwọn jọ́ọ̀sì kẹ̀kẹ́ wọ̀nyí o.
قل هي
Takùn ni. Àti ní 15 million. Ìwọ́n tó ọmọ nǹkan kà kí fún pààrọ̀ ó lè ga.
للذين آمنوا.
Ọ̀bọ ní sọ̀rọ̀. Ọ̀ ní sọ̀rọ̀. Aláàjì wa Abdulwasi Adébísí ọ̀dà.
الحاج عبد الواسع Adébísí.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ yìí.
قل هي للذين
Ẹ jẹ́ kí wọn tààrà bàbá. Ọmọ prof kọ́ yìí ni.
Ọmọ prof.
Ọmọ prof ni.
Ọmọ prof wọ́n kí ọ. Níbo ni ọmọ prof?
Ọmọ àmọ́ náà lọ.
Ẹ bá wọn lọ́wọ́ lẹ́yìn àwọn àlọ́lẹ̀ yìí.
Dáníyà Rí wọ́n láwọn náà fúnra ara wọn ₦1 million.
Allahu Akbar.
Olódodo lẹ́yìn kẹ́síá kí ni ọ́fíìsà Alùpàtàì wọlé dání ọ̀nà.
Wọlé.
Officer Abdul Fattah.
Wọlé.
Wọlé Gáàlì.
Ọ́fíìsà kọ́ Abdulfatai wọlé, Alhaji Abdulfatai wọlé káyí. Àwọn náà àwọn ọ̀rẹ́ kan bẹ̀rẹ̀ ní ká kún wọn lọ́wọ́. Ṣéèkù wa sọ̀wọ́n fọ́yọ̀ ààrẹ mùsùlùmí wa. Ààrẹ tó wá sí Adébísí ₦1 million.
Allahu Akbar.
Wọ́n fi 72 mílíọ̀nù ilẹ̀ ló gbé kalẹ̀. Fún ọtí pẹ̀lú national mosque so meeting. Lukman ọ̀la méjì àwọn náà.
Alhaji Lukman Ọládìméjì.
Wọ́n wá ní.
Ó dà fáwọn náà dìde.
Sáwọn ni.
Tọ̀.
Ẹ̀dá ayé àgbà ni. Kí ló kọ tí ẹ̀ ní àtẹ̀jọ́gbò? Alájà Suleiman Adeyi, ₦500,000. Ẹ̀dá pé tó wà tó ṣe tó wọlé kíákíá. Tó wọlé kíákíá. Ọjọ́ bí là ń ṣe. Abdullahi. Alájà wọn ṣe Adébísí ₦1 million.
Allahu Akbar.
Ọdún tó kì í ọ̀nà ní ẹ̀yọ́ ọ̀rẹ́ mi mọ́ bọ́. Chairman ọ̀rẹ́ mi nìyẹn. Abdulrasaq Àjàlá ọ̀rọ̀ akíntó jàlábí àlẹ́ kan o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní chairman òjòló lẹ́kọ̀ọ́ cash